Jésù ló bá mi dá ìjì mi dúró. Ẹ̀gàn mi dògo. Jésù ló bá mi dá ìjì mi dúró. Ẹ̀gàn mi dògo. Ìgbà bọ́láyé já o.
Ayé kọjá.
Bọ́láyé kọjá.
Mo rọwọ́ Olúwa.
Mo rọ́wọ́ Olúwa o.
Mo la ìjì ayé kọjá.
Mo rọ́wọ́ rẹ.
Mo rọwọ́ Olúwa.
Ah, Jésù ló bá mi dá ìjì mi dúró. Ẹ̀gàn mi dògo. Jésù ló bá mi dá ìjì mi dúró.
Ẹ̀gàn mi dògo.
Ogun lé ọkọ o, bẹ́ẹ̀ ni kò ní borí rẹ láyé. Ogun lé aya rẹ kò ní gbé ọmọ lọ́sàn gangan. Ìdojúkọ tó là kọjá yẹn o, kò ní gbé ọmọ tógótógó. Ìjì ayé tó dé bá ọmọ o, wàá borí ìjì ayé gbogbo. Ìgbà tí jí láyọ̀ sí o, ó dàbẹ̀ ní pé ayé fẹ́ parẹ́. Mo jókòó, mo ronú, mo sọkún títí títí, mi ò rẹ́ni tó ní kí n dákẹ́. Mo sọkún lóru ọ̀gànjọ́ bá ní o, mo sọkún ní àṣálẹ́. Ṣùgbọ́n wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ o, Jésù Olúwa yọ sí mi wípé ó ní ọmọ èmi ṣáà ní tirẹ̀. Mo borí ogun, Jésù ló bá mi dá ìjì ní dúró. Ẹ̀gbọ́n mi ìdógó yéye.
Ìgbà mo láyé kọjá. Mo rọwọ́ Olúwa. Ìgbà mo la ìjì ayé kọjá.
Mo rọ́wọ́ Olúwa. Jésù ló bá mi dá ìjì ní dúró. Ẹ̀gbọ́n mi dògo. Ẹ̀gbọ́n mi dògo.
Jésù ló bá mi dá ìjì dúró. Ẹ̀gbọ́n mi dògo.
Máa mọ̀ ronú para rẹ mọ́ o, má ronú para rẹ bọ̀dá. Àìníṣẹ́ ṣá ní tirẹ̀, àbí àìrórò ràn lọ́wọ́ láyé. Ó dàbí pé ayé fẹ́ parẹ́. Àrọ́mọbí ní tirẹ̀ nílé ọkọ, ó dàbí kí ayé kó sú ọ. Ààrẹ ni gbé ọ sókè ní tirẹ̀, ó fẹ́ mú kó pokùnso lọ́jọ́ sí. Àìlówó lọ́wọ́ sá ní tirẹ̀, ó dàbẹ́ ni pé ó fẹ́ lọ kú. Àìlára, àìní ẹbí, àìlènìyàn ló mú wọn kó máa ronú. Ṣùgbọ́n ṣàgbàgbọ́ nínú Jésù Olùgbàlà wípé yóò ṣàgàn rẹ dògo. Ṣàgbàgbọ́ nínú Jésù ọmọ Ọlọ́run wípé ayọ̀ rẹ̀ ti dé.
Ìgbà mo láyé kọjá.
Mo rọ́wọ́ Olúwa.
Mo rọwọ́ Olúwa.
Mo rọ́wọ́ Ọlọ́run.
Ìgbà mo la ìjì ayé kọjá.
Yeah.
Mo rọwọ́ Olúwa. Jésù ló bá mi dá ìjì dúró. Ẹ̀gbọ́n mi dògo. Jésù ló bá mi dá ìjì dúró. Ẹ̀gbọ́n mi dògo.
Lọ́jọ́ ọjọ́ kan o, ní ọjọ́ ọjọ́ kan ṣá, ó dàbí pé ní ayé ti tán. Mo jí lówùúrọ̀, ẹ̀yin ará, kò sówó bẹ́ẹ̀ ni kò sóúnjẹ. Mo wà nínú bíríbírí ọjọ́ 3. Mo wò rírí ayé wọn sókè, kò sówó mọ́tò láti lọ sílé. Mo wà lórí òkè agbára lọ́jọ́ sí, mo kígbe Ọlọ́run bàbá lọ́lá. Mo sakú kíkorò pé ṣé báyìí ni yóò bàbá mi lọ. Mo sakú kíkorò lọ́jọ́ sí o, ṣé báyìí ni yóò máa rí lọ. Ọlọ́run bàbá lọ́lá sọ fún mi wípé èmi ń bẹ lẹ́yìn rẹ bí akọni. Má ṣe gbàgbé májẹ̀mú mi wípé ẹ̀gán mi yóò dòdò.
Ìgbà mo láyé kọjá.
Mo rọ́wọ́ Olúwa.
Mo rọwọ́ Olúwa. Ìgbà mo la ìjì ayé kọjá.
Mo rọ́wọ́ Ọlọ́run mi.
Mo rọwọ́ Olúwa.
Jésù ló bá mi dá ìjì mi dúró. Ẹ̀gàn mi dògo. Jésù ló bá mi dá ìjì mi dúró. Ẹ̀gàn mi dògo.
A nígbà mo láyé kọjá o, tí kò sá.
Àìsàn tó ní kó pa mí lọ́jọ́ sí o. Ìwòsàn sá ni mo rí gba bàbá. Àìsàn ojú àìríran ní tirẹ̀. Ṣàgbàgbọ́ nínú Ọlọ́run. Kánsà sá ní tirẹ̀ màmá o. Ṣàgbàgbọ́ nínú Ọlọ́run. Àbáìsàn àìlèrín sá ní tirẹ̀. Ṣàgbàgbọ́ nínú Ọlọ́run wípé ọba tó dá ìjì ọjọ́ ní ìdúró yóò ṣe tiẹ̀ láṣẹ pé ọba tó dá ìjì ọjọ́ ní ìdúró yóò wá ṣẹ̀gán rẹ̀ dògo yóyó ìyàwó
Ayé kọjá.
Ó rọwọ́ Olúwa o.
Ó rọwọ́ Olúwa.
Ó rọwọ́ Olúwa o.
Mo la ìjì ayé kọjá. Ó rọwọ́ Olúwa.
Jésù ló bá mi dá ìjì dúró. Ẹ̀gbọ́n mi lówó. Jésù ló bá mi dá ìjì dúró.
Ẹ̀gbọ́n mi dògo.
Ó yá máa sọ wípé ẹ̀gbọ́n mi dògo. Àtúnṣe ẹ̀gbọ́n mi dògo. Ẹ̀gbọ́n mi dògo. Jésù ṣẹ̀gbọ́n mi dògo. Ọba tó rántí ara ní ìṣìlò lọ́jọ́ sí. Ṣẹ̀gbọ́n mi dògo. Ẹ̀gbọ́n mi dògo.
Ẹ̀gbọ́n mi dògo. Jésù ṣẹ̀gbọ́n mi dògo. Ẹ̀gbọ́n mi dògo.
Jésù ẹ̀gbọ́n mi dògo. Ọba tó rántí ara ní ìṣìlò lọ́jọ́ sí. Ẹ̀gbọ́n mi dògo. Ẹ̀gàn rẹ yóò dògo o màmá. Ṣàgbàgbọ́ nínú Ọlọ́run tó ń sìn. Bàbá ẹ̀gàn rẹ yóò dògo. Ṣàgbàgbọ́ nínú ìpè máa jẹ̀mú. Ògùn tó dojúkọ lọ́jọ́ òní yóò padà di mímúṣẹ. Ògùn ayé rẹ yóò parí. Ìjì ayé rẹ yóò dáwọ́ dúró. Ṣáà ti gbàgbọ́ nínú Ọlọ́run ìpè máa jẹ̀mú. Ẹ̀gàn rẹ dògo.
Ẹ̀gbọ́n mi dògo.
Jésù
Ẹ̀gbọ́n mi dògo.
Ẹ̀gàn mi dògo.
Ẹ̀gbọ́n mi dògo. Jésù ṣẹ̀gbọ́n mi dògo. Ọba tó rántí Hánà ní Ṣílò lọ́jọ́sí. Ṣẹ̀gbọ́n mi dògo.
Ó yá òṣègùn wá dògo. Jésù kalẹ̀ òní tó lẹ́. Ṣẹ̀gàn wá dògo kí oṣù yìí tó parí. Ọba tó rántí Hánà ní Ṣílò lọ́jọ́sí. Ó yá ṣẹ̀gàn mi dògo.
Ẹ̀gbọ́n mi dògo. Jésù ṣẹ̀gbọ́n mi dògo.
Ṣẹ̀gàn mi dògo.
Ẹ̀gbọ́n mi dògo. Jésù ṣẹ̀gbọ́n mi dògo. Ọba tó rántí Hánà ní Ṣílò lọ́jọ́sí. Ṣẹ̀gbọ́n mi dògo.
Ọba tó rántí Hánà ní Ṣílò lọ́jọ́sí. Ó yá
Ṣẹ̀gbọ́n mi dògo.
Ọba tó rántí Hánà ní Ṣílò.
Ṣẹ̀gbọ́n mi dògo.
Ọba tó wá kiri nínú omi Ọlọ́run.
Ṣẹ̀gbọ́n mi dògo.
Ọba tó wá kiri nínú omi agbami òkun.
Ṣẹ̀gbọ́n mi dògo.
Ọba tó lànà létí òkun pupa o.
Ṣẹ̀gbọ́n mi dògo.
Ọba tó járe ara rẹ̀.
Ṣẹ̀gbọ́n mi dògo.
Ọlọ́run ìpè májẹ̀mú àpọ́sítélì àyà Babalọ́lá o.
Ṣẹ̀gbọ́n mi dògo.
Ọlọ́run ìpè 1930 ní òkè òye.
Ṣẹ̀gbọ́n mi dògo.
Ọlọ́run ìpè 1944 àbíyè lẹ́dẹ̀.
Ṣẹ̀gbọ́n mi dògo.
Ọlọ́run ìpè tó gbé afọ́jú dìde ní ọjọ́ sí.
Ṣẹ̀gbọ́n mi dògo.
Ọlọ́run jíjẹ́ èmi ni èmi ni má bẹ̀rù láyé bàbá mi.
Ṣẹ̀gbọ́n mi dògo.
Ọlọ́run tó ṣiṣẹ́ agbára lọ́jọ́ sí ìwọ lálágbára.
Ṣẹ̀gbọ́n mi dògo.
Ọba mi tó jí òkú dìde 1930 lókè òye. Ee, ṣẹ́gun mi dòdò. Jésù ṣẹ́gun mi dòdò. Ee, ṣẹ́gun mi dòdò. Jésù ṣẹ́gun mi dòdò. Ọba tó rántí Hánà ní Ṣílò lọ́jọ́ sí.
Ṣẹ̀gbọ́n mi dògo.
Ṣẹ́gun mi dòdò.
Ṣẹ̀gbọ́n mi dògo. Jésù ṣẹ̀gbọ́n mi dògo.
Ṣẹ́gun mi dòdò Ọlọ́run.
Ṣẹ̀gbọ́n mi dògo. Jésù ṣẹ̀gbọ́n mi dògo.
Ọba tó rántí Hánà ní Ṣílò lọ́jọ́ sí.
Ṣẹ̀gbọ́n mi dògo.
Ìgbàmúlá ayé kọjá. Mo rọwọ́ Olúwa. Ìgbàmúlá ìjì ayé kọjá. Ọlọ́run mi ò mo rọwọ́ Olúwa. Jésù ló bá mi dá ìjì mi dúró. Ẹ̀gbọ́n mi dògo. Jésù ló bá mi dá ìjì mi dúró.
Ìgbà mo la ayé Mo rọ́wọ́ Ọlọ́run.
kọjá. Mo rọ́wọ́ Olúwa.
Ọlọ́yàyé.
Ìgbà mo la ìjì ayé kọjá.
Mo rọ́wọ́ Ọlọ́run.
Mo rọ́wọ́ Olúwa.
Ah, Jésù ló bá mi dá ìjì ní dúró. Ẹ̀gàn mi dògo. Jésù ló bá mi dá ìjì ní dúró.
Ẹ̀gàn mi dògo.
Ìgbà mo la, ìgbà mo la Mo rọ́wọ́ Ọlọ́run mi.
ayé kọjá. Mo rọ́wọ́ Olúwa.
Olúwa, ìgbà mo la ìjì ayé kọjá. Mo rọ́wọ́ rẹ̀.
Mo rọ́wọ́ Olúwa.
Jésù ló bá mi dá ìjì ní dúró. Ah, ẹ̀gàn mi dògo. Jésù ló bá mi dá ìjì ní dúró.
Ẹ̀gàn mi dògo.
Ah, ìgbà mo la ayé kọjá. Mo rọ́wọ́ Olúwa. Ìgbà mo la ìjì ayé kọjá. Ọlọ́run, mo rọ́wọ́ Olúwa. Jésù ló bá mi dá ìjì ní dúró.
Ẹ̀gàn mi dògo. Jésù ló bá mi dá ìjì ní dúró. Ẹ̀gàn mi dògo.
Ah, ìgbà mo la
ayé kọjá.
Ọlọ́run o.
Mo rọ́wọ́ Olúwa.
Bàbá mi o.
Ìgbà mo la ìjì ayé kọjá.
Ọlọ́run bàbá lọ́lọ́run o.
Mo rọ́wọ́ Olúwa.
Jésù ló bá mi dá ìjì ní dúró. Ọlọ́run o, ẹ̀gàn mi dògo. Jésù ló bá mi dá ìjì ní dúró. Yeah.
Ẹ̀gàn mi dògo.
Let's clap for Jesus. Uh-uh. Kí ló dé? Yeah. If you know you are blessed with that song, shout hallelujah. Ìgbà mo láyé kọjá, mo rọwọ́ Olúwa. Ìgbà mo la ìjì ayé kọjá, mo rọwọ́ Olúwa. Jésù ló bá mi dá ìjì ní dúró. Ẹ̀gàn mi dògo. Jésù mi ló bá mi dá ìjì ní dúró. Parí ẹ̀.
Ẹ̀gàn mi dògo.
Ah, Things that you pass through in your life that you thought that God is not there. God know about it and you know how to solve your problem. Am I talking? That will lead to my topic, the same topic we started last week. A road to your success. A road to your success. Today I want to talk about the step to take to be successful in your life. A step to take to be a successful person in your life. There are steps a man must take to be successful in your life. And one is being committed to God. When you are being committed to God, the road to success will be easy for you. Being committed to your God, the road to success is always rough. It's always bitter. It can frustrate your life. You felt as if there is no road that can't continue anymore. But when you committed to your future, to what you dream of, before you know, you will surely get there. Those people that you see that succeed today, they started in a rough way. So we don't think that you can wake up in the morning and say, my road is sweet, it's smooth. It's not possible. There's no road that leads to success, to succeed and to be successful in life that's very easy to pass. It take your sweat. The book of 1 Samuel, if I 1 Samuel chapter 18, verse 6 to 7. Book of Samuel, chapter 18. Let me read the verse 6. Now it had happened as they were coming home, when David was returning from the slaughters of Philistines, that the women had come out of the city of Israel, singing and dancing to meet the king Saul, with tambourine, with joy, with musical instrument. And so the women sang as they danced and said, Saul has slain his thousands, and David is 10,000. Just imagine. They said the King Saul killed thousands when David killed 10,000. Are you with me? Now, it's not about success for David. It's about the road to get to the throne. Are you with me? It's not about success. It's about the road to get to the throne for him. Immediately, King Saul was hearing that from people, talking and singing and dancing. Saul killed 1,000. David 10,000. Something struck his heart. And he said, this one want to take away all my sweat, all my throne that I've labored for. So that is to say, your achievement today at young age does not make you to be a successful man or successful woman. Having a first class in university does not make you a successful man. What to make you a successful man, it is what you become, what you have, you labor for and achieve, and become what you think can never become in your life. Then you see the throne, you see yourself on the throne. See yourself bow for you as a king and a queen. That is how success is. Don't just talk that today that you have one car, you say you I now have a car. I'm a successful woman and man. You are a liar. Those things does not mean success in your life. Until you get to where you're supposed to get to. That is what makes you a successful man in life. Today you have a one shop that you are selling some things. It does not make you a successful woman. Don't forget there are people who have more than 5,000, more than 5 shops everywhere, even in Ikeja and Lekki. But you are just have it along by the gas side. You say I'm successful. You are not there yet. So the road to succeed in your life, you must be first of all to be committed to what you are doing. Be committed to anything you are doing in your life. If whatever you are doing, don't look at people before you continue to do what you are doing. When you look for people, you will not get there. I met a man, he said, Pastor, when I traveled to UK for the first time, I was a doctor in Nigeria. But when I got to UK, I couldn't get any job. Then I asked my friend, what can I do to pay the house rent? I need to pay my house rent before they chase me from the house. He looked at this one and said, the wife said, what are we doing now? We have to pay for the rent the next 1 month. So you wait until they chase us away.
Since you don't get a job as a doctor, as a medical doctor, so you are sitting down there. The man said, "Okay, what can I do?" Call his friend, call his friend, help me, let me do something. And he said, "Fine, there's a job we can get for you. Be a cleaner. Then pick something on the road. All the dirty things, they will employ you. Go to the job center. They start picking everything on or you see on the road. Then they will pay you hours to hours." The wife looked at the husband and said, "Will you do this job?" The man said, "I will do the job. Just to pay for the house. I have not reached where I'm going, so let me start somewhere. Forget I'm a medical doctor in Nigeria here." Then he got a job. He will put the clothes they used to wear. They began to pick things on the road. As was continuing to pick things on the road and they packing it then to the bin. They used to pay them 1 hours, 2 hours. Then something happens. 6 months, he has been started doing the job. Then the lady want to knock him on the road when he was picking the thing on the road. And the lady just hold the brake and said, "Mr. Man, don't you watch your back? Don't you watch your side? They have been warning you that you should leave the road, that I want to pass." Then the man look at it, then look at the man and said, "Sorry, I don't know. I don't know you are behind me." Then the lady perfect. He said, "But you are walking, but you forget that somebody was on. I've been on it for past 2 1 minute. You don't hear me." And he said, "What are you doing for a living?" "This is my job." And the lady said, "I can get a job for you." He said, What discipline can you think you can work?" He said, "I'm a medical doctor in Nigeria. I got into UK, there's no job." He said, "Don't worry. My father's friend had an hospital. And they used to do surgery at surgery. And let me talk to them, they can employ you." And he called the number. He called the lady second day. He said, "By next week, come to my house, to so so place. Then they will attend to you. When you get to there, tell them that you are my friend brothers that came to this country." That's how I went to the place. And they interviewed this man, gave him some series of tests, and he passed the two tests. And they said, "You are employed." Do you know why? If you want to get to the where you dream of in your life, it's not an easy road. Sometimes it's a prince can become a slave. If it take you to become a slave, just become a slave. And be committed to that thing you are doing, because no one knows tomorrow. Some of you, you are not committed to what you are doing. Then you want to achieve something great in life. You can never succeed in your life. Let me tell you, as a pastor you see today, I started like an evangelist. As an evangelist in the church, I interpret for some pastors and some members. When they want to minister, they want to start the service. They will give me a mic to interpret. I will interpret for the church members. As an evangelist, I did not show any proud. I was enjoying it. I was doing the job very well. Sometimes when they want to sing, there's nobody to sing in the program. I will sing like a choir. I will take the mic of the choir and sing. The whole choir will begin to dance. We sing together. As an evangelist, I did not bother that I'm an evangelist. I'm not supposed to be in the choir and sing for the choir, but I continue to do the job with pleasures and I enjoy it. Sometimes in a program on the morning, Tuesday morning, when there's somebody to beat the drum, I will just jump on the drum and begin to beat the drum with my two hands. People be dancing. I will be sweating. There's some children be playing with me. Then I feel I was committed. Then I enjoy it. I do not show any level that I'm a pastor here. This is not my job. Then I say I must do something. But let me tell you today, I'm here today. And you are watching me, you are enjoying the mess, the glory of God in my life. But something has been done the rough way before I get to this stage. That is what I'm telling many of you. Being committed to what you are doing. Forget that people are looking at you. They will tell you you are a fool. They will tell you you have no plan, no future. But let me tell you, you know where you are going. Forget what people are saying about you. Your family of your wife can be condemning you that your husband don't have any future. Why is it in the security work? See, some people you see that came from Nigeria, that came from UK to Nigeria here, from America to Nigeria, they are security in Canada, but you do not know. When I got to the UK for the first time, saw a man, a guy from Ijebu land. When he came to Nigeria here, four policemen will be guarding this guy. He'll be riding a vine bench, big house in Ijebu. People, so when he wants to enter the boutique anywhere in Lagos, in Ijebu, see the way they cleared the road for him. But when I got to UK, I saw this man was a. Let me tell you today, we know ourselves in Nigeria.
So when you are picking things on the road, you are working as a dirty man, they'll be condemning you. Don't stay me, don't touch me. But in abroad, they are doing the job and see, they are making money. They build house in Nigeria. What do you expect? Be committed to what you are doing. Forget people are saying. Hey, when you are looking at people before you do anything, you will not achieve anything. You will not be successful in your life because people will discourage you. Number two, focus. Stay focused in your life. Some of you, you have nowhere to go. That is why this one will advise you tomorrow. You change your mind. And that was advice tomorrow. See, you don't know where you are going. Stay focused. I remember a woman in America, Oprah. He got the first job as a presenter company. He was 23 years old. He was sacked. He was sacked. She was sacked. The woman did not give up. They sacked her. The Oprah you watch on TV in America. The first